Ètò Olóyin Ládùn mà ti gba ọ̀nà àrà yọ báyìí pẹ̀lú oríṣiríṣi abala tí kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn, àwọn bíi abala ìlera, níbi tí a ó ti máa jíròrò lórí ìlera wa pẹ̀lú àwọn dókítà tí ó mòye. Gbogbo ẹ̀yin ìyáálé ilé, ẹ pàdé wa lórí abala lọ́wọ́ ṣíbí, níbi tí ẹ ó ti kọ́ bí a ṣe ń se oríṣiríṣi àwọn oúnjẹ ilé wa. Àwọn ẹ̀ṣọ́ wo ló wà níta báyìí, àti wípé báwo gan-an la ṣe ń lò wọ́n tí yóò bá ìgbà mu? Gbogbo eléyìí ni ẹ ó bá pàdé lórí abala ìṣaralóge. Àhán, kí ló ń ṣẹlẹ̀ gan-an ní agbègbè yìí, èyí tí ó yẹ kí ẹ fi tó àwọn ìjọba wa létí, tàbí àwọn ayẹyẹ tí ẹ fẹ́ ṣe bíi ìgbéyàwó, ìsọmọlórúkọ, ọjọ́ ìbí tàbí òkú arúgbó wa? Ẹ kàn sí wa lórí ètò Olóyin Ládùn ní abala kí ló ń ṣẹlẹ̀ láti bá yín gbé e lárugẹ pẹ̀lú owó pọ́ọ́kú. Abala kí ló ń ṣẹlẹ̀ yìí kan náà wà fún gbogbo ayẹyẹ tí a bá ń ṣe ní àwọn ilé ìjọsìn wa bíi ìpolongo ìsọjí, ayẹyẹ ìdásílẹ̀, ìkórè, ìkówójọ, wòlímọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀, àǹfààní tún wà bákan náà láti pàdé àwọn àlejò pàtàkì àti àwọn àgbà òṣèré lórí ètò Olóyin Ládùn. Gbogbo ẹ̀yin ṣòwòṣòwò, ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá àti kéékèèké, ẹ wá bá wa dòwò pọ̀ lórí ètò Olóyin Ládùn kí oyin àti adùn kí ó lè wọ inú òwò yín. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tàbí kí ẹ máa bọ̀ tààrà sí ẹ̀ka ìpolówó ọjà wa ní ilé-iṣẹ́ wa ní NTA Lagos tí ó kalẹ̀ sí Tẹ́júoṣó ní ìlú Èkó. Ètò Olóyin Ládùn ní NTA Lagos Channel 10 ní déédéé aago 10 àárọ̀ ní gbogbo ọjọ́ ìsinmi. Ètò tó ládùn tó lóyin.
Ó ládùn, ó lóyin.
Ó ládùn, ó lóyin.
Ètò tí ẹ̀ ń wò yìí,
ó ládùn, ó lóyin.